Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àṣírí lọ́dún kan, ènìyàn tó bá lọ sílẹ̀ lọ́lẹ̀ kò ní sọ̀kalẹ̀ ìkúra fipá. Àjàkú tọjọ́ kò tó ṣù ọjọ́ tí a wí pé wọ́n lọ sókè kúra. Ọmọ kéwù ọjọ́ yẹn ló tẹ̀ máa ṣíwájú. Ẹlẹ́yà bá sì tẹ̀lé. Bàbá àfa ìyẹn ń bọ̀ lẹ́yìn. Ẹlẹ́yà fi finú lè ọgbọ́n tó máa dá. Tó bá dẹ̀ tó ní pẹ̀lú ìlú ẹ̀ kẹ́kẹ́rẹ́. Ìdàgbọ́n bá so mọ́ kéwù. Ẹ̀wù ni ó bára tó ṣubú lulẹ̀ ìwé ló dé. Ó pariwo inú mi, inú mi.
Ẹ máa dúró ní lọ́mọ̀ lọ́gbọ́n ńlá ilé lọ́gbọ́n ńlá aláṣẹ fi àlàó kò ní bàjẹ́ fún yóò mi. Respect, yeah. Wọ́n wá lókè èbúrá.
Ẹ̀gbọ́n tó lè wí, ó ní yá Rasulullah, ọba tó láyé, ọba rí nínú òde, yàtọ̀ sí bàbá alálùfáà pẹ̀lú ọmọ kéwú, kò sẹ́ni tó rí òun mi, tó bá ṣe rọ́mù bá pa, òun máa sọ ọ̀gá ẹ̀. Àfi pé àmọ́dún kò máa pẹ̀lú wàbúrà bíbí. Wọ́n padà relé pẹ̀lú ayọ̀ láláì sí ìjà.
Ó ní kò pọ̀ ṣókí náà lọ́bẹ̀ oge. Àṣejù lọ́ba àṣetẹ́. More respect, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run á pọ́n yín lé. Ọlọ́run á tó fún yín ga. Àti ṣẹ̀fí àlàó bọ́ọ̀sì bàbá mi yẹn pẹ́ fún wa. God bless you, sir. Respect.
Mo bẹ̀rù wọn.
Ìgbà fẹ́yìn màá mi bó ṣe kọ́ ni mo ṣe kọ́, ẹ má bínú. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Ṣáà bàbá.
Yá ẹ ṣe ó yá, ẹ bá mi gbórin kan sókè. Nígbà tí Tinúkẹ́ Ògúngbè àtìyàwó ẹ̀ Ọmọ́wùnmí Ajíbóyè Ògúngbè tí wọ́n jọ ń bọ̀. Tí wọ́n jọ ń bọ̀, wọ́n ti yọ máìkì alákọ̀ọ́rí lẹ̀, ogun tó ń ṣe kiri ló fà á. Àwọn
Lájà.
Àwọn arọ́bì ló fẹ́ rọ́ọ̀rì yẹn. Bastard.
Wá yọ ṣé wọ́n lè ní kí o sọ máìkì nù? Ẹ filẹ̀ lájà owó tí wọ́n padà. Máìkì náà kò ń ṣe wọ́n ló pa owó máìkì tó lò ní.
Wo bí ẹ bá mi tún orin lẹ̀. Wùmí Ajíbóyè Ògúngbè àti Tinúkẹ́ Ògúngbè kan máa bọ̀ lọ́wọ́ wájú bí.
Kọ́ máa bọ̀. Nígbà tí Wùnmí Ajíbóyè máa sọ̀rọ̀ nípa ìyálé ẹ̀, àwa gé kéèkì yẹn straight away.
Ní dancing floor. Straight away.
Saheed Ìfẹ́ Aráyé, àgbàǹkọrin Mùsùlùmí, I cite you. Saheed Ìfẹ́ Aráyé, all the way from Owódé Ẹ̀gbá, United States of Owódé Ẹ̀gbá, I cite you.
In the Federal Republic of.
Ìfẹ́ Aráyé Saheed, tó bá gbọ́ orin Ọlọ́run fi kẹ́ lára àwọn ọkọrin Mùsùlùmí tọ́lọ́run kẹ́, Saheed Ìfẹ́ Aráyé wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kẹ́. I cite you, I respect your brain. God bless you, bro.
Ó yá, Àtinúkẹ́ Ògúngbè àtọmọ́wùnmí Ògúngbè, ẹ̀yin lẹ lórí yẹn máa jó bọ̀. Hey!
Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó fẹ́ kọjá.
Tẹ́wọ́tẹ́wọ́ tẹ́wọ́tẹ́wọ́ brọ́dà mi tí wà lè.
Bọ̀dá bè. Bọ̀dá bè.
Ọmọdé ẹ̀ máa yọnu sí mi.
Oníbi.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ kúrò níwájú wọn, ẹ má dí wọn lọ́wọ́, ẹ má dá wọn dúró.
Abíọ́dún Muibi.
Máa yọnu sí mi.
Oníbíyọ̀.
Ẹ ìyọnu Ọlọ́run ọba, brọ́dà mi.
Yọnu Ọlọ́run ọba.
Ìyọdún mi kò ní bí. Ẹ má dí wọn lọ́wọ́ sẹ́, ẹ̀yin oní kámẹ́rà, ẹ fún wọn láàyè.
Ẹ̀fọn space wọ́n tún jó yẹn jó lẹ́ẹ̀kejì. Má wo tébù o, lóyún bá mọ̀ jó ló máa ń fò sókè o.
Ọkùnrin ẹ yọ́nú sí mi. Obìnrin ẹ yọ́nú sí mi.
Ee,
Gbogbo ẹni máa yọ́nú sí mi.
Okay now.
Ṣé Wùmí ò máa jó ni?
Wùmí jó jójú alátíká.
Wùmí ò máa jó o. Kò ṣe wá mì báyìí.
Ee,
Ẹ máa bọ̀, ẹ jẹ́ kó bọ́ síwájú.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Orí gbà.
Adé orí ọ̀kì. Tinúkẹ́ má ṣubú o. Inú ẹ̀ ti dùn jù, ó ṣe ń wò yálé ẹ̀. Bẹ́ẹ̀ ló ń gbọ́n bó ṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Aṣọ Tinúkẹ́ ìbò mímọ ìdílé tó ti wá. Ẹ ti mọ̀.
Kò lè wọ lọ́pàá sí lẹ́yìn ni o. Àtàwọn akẹ́rù ìgbà. Adé orí ọ̀kì. Wọ́n mi jó.
Ijó wù mí dáa.
Tó kàn.
Ẹjọ́.
Tó kàn.
Àti ẹ̀sà aṣọ yẹn lẹ̀. Ẹ̀sà àwọn méjèèjì lẹ̀. Àti tó ní bò. Ẹjọ́ ẹjọ́. Kẹ́lí wọn kúrò lórí ìdílé. Ẹ kúrò bẹ́ẹ̀ ẹjọ́. Fáńsà.
Adé orí ọ̀kì.
Thank you.
Júdà.
Ìjọ òun mi la fẹ́ rí o.
Bẹ́bẹ́ o.
Torí àwọn ipa gbó.
Bẹ́bẹ́. Bẹ́bẹ́.
Ilé tó ń pè mọ́ dákú ni.
O ṣe mo mọ̀ oríṣi tí mo fi ń pè ẹ́. Bọ̀bọ̀ Ṣẹ́gun pé ẹ, ó ní sáíkó. Ẹni kí ló ṣe? Ó mọ style. Ẹ wo yàwó méjì tó fẹ́, àwọn méjì ló yídì. Wùmí yídì, Tinúkẹ́ yídì. Ìdí ló fi mú wọn ni.
Ebi wọn ló bá mú tí àkọ́kọ́, ṣé wọn ló tún mú kejì? Kò sọ bí wọ́n ti báyìí. Ṣé wọn ló mú kejì?
Kò ṣe jẹ́wọ́ lójú Tinúkẹ́ ni almost pé àjọ pẹ̀lú ẹni.
Ẹ̀yin lẹ́jọ́ pẹ̀lú méjèèjì. Ọ̀láyà máa ní. Ókè.
Trendybeats.com.
Sílẹ̀ fún tí wàá ní owó gan o.
Ah, kọmíṣánná.
Kálá gbowó yẹn.
Ah, kọmíṣánná. Ó náwó fún mi, no problem.
Pẹ̀sí màtá o, pẹ̀sí wé. Ṣé fàṣẹ́kù kò ní bàjẹ́ o?
Olólóló ẹ̀mí sí o.
Olólóló.
Bùgá wọn. Ó yá bùgá. Kí ló wọ́n sá? Bùgá wọn. Olólóló Tinúkẹ́ ti bùgá. Ó bùgá. Wùmí bùgá. Wùmí bùgá.
Olólóló. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí táwọn èèyàn bá ẹ tí ò bá lówó kọ́ kúrò bẹ́ẹ̀ torí Ọlọ́run ẹ̀jọ̀. Ókè Aláàjì Ṣẹ́fíù.
Aláàjì Ṣẹ̀fíù Àlàó ti dìde.
Aláàjì Ṣẹ́fíù.
Ó yá sámà mi. Ó yá. Ẹ.
Kọ́lá gbowó ẹ̀ lọ́ọ̀dìrà. Kọ́lá gbowó ẹ̀.
Ah. Ẹ ṣe. Ẹ rí bó ṣe ń lọ. Ah. Ee, bẹ́bẹ́ lónìí. Lónìí.
Máa lọ gbogbo ìpàdé 1,000 lọ.
Owó máa ṣẹlẹ̀.
Ó polówó lọ́kùnlé owó.
Bùgá wọn.
Ṣé máa gbà ní?
Bùgá wọn.
Bàtàlá.
Bùgá bàbá. Bùgá wọn.
Fọ́tò kílẹ̀ tún wá.
Bùgá wọn. Let me see you. Bùgá wọn. Alhaji Ṣẹ̀fíù Àlàó ló ń jẹ́. Ẹ ṣe ẹkú àyẹ́sí àwọn ọmọ yìí.
Thank you, sir. Àbí wọ́n ní tìyálé tìyàwó kọ́ kóra pọ̀ kó yẹ wọ́n.
Kọ́kọ́ àwọn ti kóra wọn pọ̀ lé ní.
Ẹ̀mí wọ́n ní ẹ̀ ló ní ládàá o.
Kò sí wọ́n sì lè sọ pa wọn. Inú mi kọ́ ló yẹ kó pè mí jáde pé kí wọ́n máa sọ fún wọn. But àwọn tó ń pè mí, wọ́n fẹ́ ṣàbòsí mi.
Àtẹ̀mí.
Ok.
Àtẹ̀mí.
Kátẹ́ ló fẹ́ bú mi tẹ́lẹ̀ bó ṣe bú mi. O tún fẹ́ bú bẹ́bẹ́.
Èmi alábòsí. Ẹ record ẹ record I will see my lawyer.
Cut the story short. Àtinúkẹ́ Ògúngbè.
You see my hand.
Àdé.
Ah, no problem.
Ká fi ti àbòsí àbí èké sílẹ̀. Kò sẹ́ni tó kì í jà. Ẹ máa jà. In fact, àwọn àtẹnu máa ń jà. Àìsàn àṣẹ́tì ìjà wa ò débi wípé bóyá orí fọ́ wọn rí wọ́n ní, "Ah, ẹ bá mi bẹ́ Wùmí o, ẹ bá mi bẹ́ o, pé àkó fi mí sílẹ̀ o." Ọlọ́run jẹ́ kó ṣe.
Olúwa ṣe.
Èmi náà kò sí mo tó ṣe mí rí tí mo máa rò pé, "Ah, Tinúkẹ́ ni o, Bá mi sọ fún Ọlọ́run jẹ́.
Olúwa ṣeun.
Àti ẹ̀já àbújá yẹn wọ́n ṣe máa ń ṣorogún tó àwa ò ṣe é rí. Ṣe understand? Ṣe pé normally kálukú máa sọ oríṣiríṣi ìsọkúsọ lọ́tún lọ́sì.
Bẹ́ẹ̀ni, ó kọ́mọ̀ fáwọn yẹn.
Which is normal.
Wọ́n ṣe èrè gan.
Àwa tá à ń ṣe celebrity nìkan, àwa celebrity nìkan ló máa ń ní sí. Àwọn tó wà níta kó tó ń ṣe owó ọ̀sùn fún wa lọ. Inú mi dùn pé inú ilé wa ò dàrú, a ò jà, a ò tẹ̀lé wàhálà.
Ó ṣe Ọlọ́run.
Ṣẹ́gun Àkànní Ògúngbè náà, Abíọ́dún, látijọ́ tí mo ti wọ inú ilé wọn, tí mo ti jẹ́ ní kejì, kò ní wàhálà rẹ̀. Kò sẹ́ni bọ́ta kò tó ti wà lọ sí tú o. Àwọn obìnrin méjì yẹn ti fún ní problem, ọ̀nà ò jẹ́.
Ó ṣeun.
À ń ṣe, à ń wà matured bí ẹ tó mature, pàápàá ju èmi lọ. Kò sí nígbà tí wọ́n fi sábà lè jà tó láyé. That's what I mean. Ẹ má bínú. Mi ever ever wojú ẹ pé mo sọ pé ní tiẹ̀ Ọlọ́run ò jẹ́. A máa jà, mo lè bínú, mo lè má sọ̀rọ̀, but àwọn náà máa understand pé mo ní kí ló ṣẹlẹ̀, ojú ti bẹ̀rẹ̀ báyìí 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 lè ṣe fún mi, àlè máa sọ̀rọ̀ ẹ̀.
Emeruwa.
Fún ọkọ wa la máa ń wá ní gbogbo ìgbà, and inú ẹ̀ dẹ̀ dùn pé ó ní àwa méjèèjì torí àgbà ọba nínú jẹ́rí.
Alhamdulilayi.
Happy for that. So ní kúkúrú èdè, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe
Ṣé tó fẹ́ bú ẹ̀mí àná ni? Ẹ kò kọjá ní náà.
Ó lè máa lọ sí màkà fún mi dání.
Báwo ni?
Anyway, I'm so happy for her today. Inú mi dùn torí pé nǹkan ayọ̀ wọ́n lè kí really ṣe party.
Bọ́dà mi.
Wọ́n lè níjọ́ tí mo ti wà lé wọn first time lélẹ̀. Inú mi dùn, I'm so happy. That is why I'm here. Bẹ́ẹ̀ ni donate. Ọ̀dà fọ́lẹ́, okay, I will donate for her, of course. Mi ò lówó bọ̀, mo máa support. Ṣé ọmọ kékeré mi pẹ̀lú 200,000.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọmọ́wùnmí Ògúngbè.
Ẹ bá pàtẹ́wọ́.
Ó lóun máa fún ìyáálé òun ní ₦200,000.
Wọ́n ní tó kéré ni. Ẹ bá pàtẹ́wọ́, ó tiẹ̀ try.
Kẹ́ ẹ má wàá lọ fi ẹlẹ́bí jẹbí ṣe. Báwo la ṣe máa gbowó yẹn?
Ó lóun máa ṣe transfer.
Wo bí mi wà nílàkàyè gẹ́gẹ́ bí bàbá ọkọ ọmọ kan máa ń bú mi náà ní wá ń bí fún èmi àti bẹ̀bẹ̀ lówó fún wa lówó máa bú ẹ. Mo fún wa lówó ní tìjú ó jẹ́ tìlú òyìnbó dé ni.
Àríjà tòrò kó tọkùn tó nọkún sí yàtọ̀.
Ah, ah.
Èmi ò rókò rárá. Mi ò máa da.
Mo wọ́n wájà.
Débi tó
Pàṣẹ lówó sí mi o, pàṣẹ lówó sí mi. Aṣẹ́wó! Aṣẹ́wó!
Ta ló gbé bọ́ọ̀sì ẹ̀ dání?
Èmi ò ní tìjú, mo gbowó lọ́wọ́ ìyàwó ilé wa bí wú mi.
Ṣé
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.